Ọ̀rọ̀ yìí ti ń jà ràìnràìn lórí ayélujára ó ṣe díẹ̀, and I understand why some people are talking about it, pé lórí ọ̀rọ̀ orúkọ dé kinní kan, orúkọ Yorùbá ó dùn gan, kò yẹ kán máa pe orúkọ Lárúbáwá, kò yẹ kán máa pe orúkọ Kìrìsìtẹ́nì, kò yẹ kán máa ṣe dí. Nǹkan tí mo kàn mọ̀ ni wípé belief oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Oríṣiríṣi àwọn èèyàn ló sọ̀rọ̀, àwọn fans sọ̀rọ̀, in fact wọ́n sọ̀rọ̀ gidi gan. Àwọn tó support ọ̀rọ̀ tí MS Bàbá sọ, wọ́n wà ńbẹ̀. Àwọn tó dẹ̀ ń sọ wípé, "Ah ah, kí ló kan tí yín ń bẹ, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ wọn ó ṣe kíní, ẹ jẹ́ wọn ó ṣe nǹkan tó bá wù wọ́n, ìgbàgbọ́ tí wọ́n ní." Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ń bèébú. Ṣé ráwọn eléèbú yẹn, èmi ò ní gbé wọn wá sórí bíbà torí mo ti ń sọ wípé èmi tó bá jẹ́ anything tó bá jọmọ́ èébú, I don't like it. Then irú àwọn tó bá wá ń reply lórí channel mi náà, tí wọ́n mọ̀ bèébú, tí wọ́n mọ̀ ṣe kíní kan, ṣá wọn blocking ní straight. So mi mọ nǹkan tó máa ń ṣe àwọn èèyàn gbà mí tó yẹ pé ẹ̀ẹ̀kan lè sọ̀rọ̀, kẹ́ẹ̀kan sọ̀rọ̀ without kẹ́ ẹ má bèébú. Ṣé inú ẹ dẹ̀ sure pé inú yín máa ń dùn ṣá? Ṣé ẹ dẹ̀ sure wípé àwọn tó wà lára ǹdí yín pé wọ́n inú wọn máa ń dùn tán bá rí yín ṣá? Ẹ kàn sá mọ́ gbé èébú lórí social media. Ah, unnecessary. Àwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀ ṣá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ tí MS Bàbá sọ, ká gbọ́rọ̀ yẹn dáadáa ná, nítorí wọ́n sọ̀rọ̀ bá Lateef Adédìméjì pé kí ló dé tán fi sọ ọmọ wọn ní Abdul Abdul Abdul. It is well. Ẹ já gbọ́rọ̀ tán sọ náà ká tó wá gbọ́ nǹkan táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ yẹn. Nǹkan tó sọ
Ìyàlẹ́nu ńlá ló jẹ́ nígbà tí mo rí àgbà òṣèré nì tí ó bí ìbẹ́ta, ó wá fẹ́ sọ àwọn ọmọ yìí lórúkọ, ó tún wá ń fún wọn ní orúkọ Lárúbáwá. Pẹ̀lú bí ẹni yìí bí ó ti ṣe jáde tó, pẹ̀lú bí ẹni yìí bí ó ti ṣe nímọ̀ tó, ẹni yìí á máa ṣe àwọn eré àgbéléwò tó jẹ́ ti Yorùbá láti gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ. Ṣáà fẹ́ sọ pé àwọn ẹni wọ́n kàn ń ṣe nǹkan yìí, wọn ò kọ́ ẹ̀kọ́ kankan nínú ẹ̀? Mr Abdullateef Adédìméjì, àwọn ọmọ tẹ́ ẹ bí, ẹ sọ wọ́n ní orúkọ Lárúbáwá. Kò sí nǹkan tó ń jẹ́ orúkọ Islam, orúkọ Lárúbáwá lẹ sọ wọ́n, because the Arabs are the Muslims. Àṣà àti ìṣe àwọn Lárúbáwá òun ní Islam. Ẹ wá sọ àwọn ọmọ ní Abdulrahman, Abdulrahim, Abdulrakib. Kí ni ìtumọ̀ àwọn orúkọ yìí? Abdulrahman, ẹrú aláàánú. Abdulrahim, ẹrú aláàánú jùlọ. Abdulrakib, ẹrú olùṣọ́. Àwọn ọmọ yìí tó jẹ́ ìbẹ́ta, wọ́n ti mú orúkọ wá látọ̀run, wọ́n ti ní orúkọ àmútọ̀run wá, àmọ́ ẹ kọ̀, ẹ parẹ́, ẹ wá fún wọn ní orúkọ Lárúbáwá. Ṣé ká wá máa pè yín ní bàbá ẹrú mẹ́ta ni? Ẹrú kínní yìí, ẹ jáde, ẹ lọ ka ìtàn, ẹ lọ kà nípa Trans-Sahara slave trade.
Ẹ máa share opinion
Ẹ̀sìn Islam wọ́n wá fi kó wa lẹ́rú ni, irọ́ lásán ni, àṣà àti ìṣe Lárúbáwá ni. Àti wípé Allah kò kí ń ṣe Ọlọ́run Lódùmarè, ère lásán ni. Ẹ̀yin náà ẹ máa bira yín nípa ẹ jẹ́ Yorùbá, ẹ wá fẹ́ sin Allah, ẹ wá ní láti sìn ní èdè Lárúbáwá. Kò tán síbẹ̀, ẹ ní láti kọrí sí ilẹ̀ Lárúbáwá. Ẹ jẹ́ kí n ka Quran kan fún yín, Quran chapter 27 verse 91. Kí ni nǹkan tó sọ? Suratu Anam verse 91, ó ní ohun tí wọ́n pa mí ní àṣẹ rẹ̀ ni pé kí n jọ́sìn fún Olúwa ìlú yìí, ilẹ̀ Mẹ́kà, ẹni tó ṣe ní ààyè ọ̀wọ̀ tí rẹ̀ sì ní gbogbo nǹkan. Wọ́n sì pa mí ní àṣẹ pé kí n wà nínú àwọn mùsùlùmí. Olúwa ilẹ̀ Mẹ́kà òun lẹ̀ ń bá wọn sìn. Local deity, local dialect ló gbọ́. Tẹ́ ẹ bá wo Allah, èdè Lárúbáwá ló gbọ́. Tẹ́ ẹ bá wo Ògún, Ṣàngó, Ọbàtálá, èdè Yorùbá ni wọ́n gbọ́. Tọ̀dọ̀ tiwa nìyẹn. Ẹ ní nǹkan tí wọ́n ń ṣe ń lé yín, wọ́n gbé Ìsìláàmù yìí wá láti wá fi pa àṣà àti ìṣe wa ni. Mr Lateef Adédìméjì, ẹ ronú. Ẹ̀sìn Islam irọ́ lásán ni. Kò bá dákẹ́ ẹ pààrọ̀ orúkọ àwọn ọmọ yìí. Tí ẹ ò bá tiẹ̀ pààrọ̀ ẹ̀, mo mọ̀ pé táwọn ọmọ yìí bá dàgbà, wọ́n á pààrọ̀ ẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ sáwa náà nìyẹn. Gbogbo orúkọ wa pátá òun ni a ti ń gbìyànjú láti yí padà, torí pé orúkọ Lárúbáwá ni.
Báwo lẹ ṣe mọ̀?
Àwọn ọmọ Lárúbáwá ló ń jẹ́ bẹ́ẹ̀, kó kán wa. Oníkálukú ló ní nǹkan tí wọ́n ń ṣe nílé wọn. Ọlọ́run Olódùmarè ò lẹ́sìn, Ọlọ́run Olódùmarè ò ní kèfèrí. Ìfẹ́ ni Ọlọ́run Olódùmarè. Ọlọ́run Olódùmarè ò nílé, àálà nílé, Kábà nílé ẹ̀. Ibi gbogbo ni Ọlọ́run Olódùmarè wà.
Saudi, Mecca, ibẹ̀ ni Allah wà, olúwa ilẹ̀ Mecca ni. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Allah kò kí ń ṣe Ọlọ́run Lódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró.
Ẹ jọ, ẹ̀yin èèyàn mi lé, kí ni nǹkan tẹ̀yin rò sọ̀rọ̀ rẹ̀? Because ẹ jẹ́ kí n, mi ò ní nǹkan tí mo fẹ́ sọ, because it's better not to say anything. Ẹ jẹ́ kí n ka nǹkan táwọn èèyàn sọ fún wa. It is well. Someone said here, only unnecessary controversy. Na so their kids' name, their choice, exactly. But then I don't have anything to say. I'm just showing you what fans are saying. Name, it's better not to say anything. Ẹ máa bá mi drop opinion yín lórí nǹkan tẹ́yin bá rò. Ẹ máa drop ẹ̀ sábàlá rẹ̀ wí sí. Ẹnìkan sọ, ó ní, "It is just like giving children an English or biblical name. The kids still deserve an indigenous name that will always make way for them in life o. Yoruba name like Allah tẹ́tí sí mi, Allah fa, Allah fa, kí ló fi, okay, fire wá mi rí, Allah dáhùn sí." Anyways, I don't know what you're trying to get in all this thing. Allah, Allah, Allah tẹ́tí sí mi bíi ti bó. Ẹ lo normal Yoruba name actually. Of course, yeah, you can give your child his Muslim name or Christian name, but Yoruba name yẹn ó wà very important actually. Tá bá fẹ́ wò ó, wà very important. I mean, but ìyókù tó ń sọ yẹn, I don't have anything to say on that. You only want to gain unceremonious popularity. What's really concern you with the name assignment? Search for the meaning of the names aproko busybody. I'm very sure the names of babies will be very plenty. Only Islamic names are figured. Please let them be. I mean, the names are not bad. That is way, or maybe he wants to say that is the way he wants it. But he's supposed to include Yoruba name. Shebi this name is Lateef Adedimeji. Shebi his name is Lateef Adedimeji. Ọmọ Yorùbá àtàtà ni ẹ́. Yeah, that's my point actually. Tó ń tó máa yẹ kí wọ́n fẹ́ pè wọ́n lórúkọ tó ń fẹ́ pè wọ́n yẹn, at least Yoruba name should be there. You go get some people wey you go meet for life wey be say na àgbákò dem be. Wetin be this? Wetin be his business now? Na him pikin? People with different problems, what is their business? Ah, ọmọ aráyé, kò sọ́gbọ́n tẹ́ ẹ lè dá, kò síwà tẹ́ ẹ lè wù tẹ́ ẹ lè fi tẹ́ ayé lọ́rùn o. The names are from Almighty Allah names, meaning Abdulrahman means most beneficent, Abdulrahim means the most merciful. And I don't know meaning táwọn ń pè. I don't know where that one is coming from. Ẹ bá mi ṣe opinion yín lórí nǹkan tẹ́ ẹ bá rò lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ó ti lágbára gan-an. It is well. Ẹ wo, ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.